Ilé wọn ni. Ilé wọn ní ilé ọlọ́gbẹ́ ńlá. So a gbọ́dọ̀ pa àgbò sí ìtàǹbì. Ẹ̀jẹ̀ àgbò yẹn ní kábíyèsí mọ́ tẹ̀wọ́ inú ilé.
Yorùbá Dùn Rédò Mídò Online TV.
Ẹ̀dùn ṣọ́ọ̀ṣì ṣẹlẹ̀ rí?
Ah ah, láì mọye ìgbà.
Ok, ó ṣẹlẹ̀ recently gan.
Ah ah. Bàbá ti wá ní.
Tí Ọ̀nìrìsà Ọ̀jájá tí wọ́n bá wá sókè gbó, wọ́n gbọ́dọ̀ dé ibi báyìí.
Wọ́n gbọ́dọ̀ débẹ̀.
Ṣé sísí nílẹ̀kùn yẹn wà?
Sísí ló wà.
Ah, ẹ já lọ, sáré wọ́ bẹ̀.
Ẹ lè wọ́ bẹ́ẹ̀.
Ah.
Ilé ọlọ́gbẹ́ ńlá rè, ilé ọlọ́gbẹ́ ńlá àrídìíre gabo.
Ẹ pé mo délé bàbá mi.
Àríwọ̀ òbísàlejò.
Kò sé sí o. Ẹ ti pa.
Àwa ní Lucy Débóyè.
Ẹ ti pa o.
Débò òṣùrọ̀ ọmọ erin méjì àlọ́.
Ọ sì ti pa o.
Ọmọ erin gángan lé gàngán òde.
O kí ni
Ọmọ erin ajíbẹ́wàjì adérè.
Kí ni adé àrèrè?
Ẹ o.
Adé àrè tí wọ́n máa ń dé lọ́dún ọlọ́jọ́.
Ẹ o.
Ok, mo rántí. So bàbá Ọ̀ọ̀ni ti wọ bírí?
Dáadáa.
Ń bọ̀ nágbà wọlé.
Ibi náà náà mọ̀ gbà wọlé.
Wọ́n á pa funfun.
àgbò Bẹ́ẹ̀.
Tí wọ́n bá pàgbọ́n nǹkan?
À, ó di dandan, wọ́n gbọ́dọ̀ pa. Ẹ̀jẹ̀ ni bàbá mọ̀ tẹ wọnú ààfin Gíẹ̀sì.
Gíẹ̀sì lórúkọ bíbá ẹ̀.
Ààfin Gíẹ̀sì rèé, ọlọ́gbẹ́ ńlá.
Eh?
Àwa náà mọ̀ ń kì ní ọmọ ọlọ́gbẹ́ ńlá àrídìíre gabo.
Ọmọ ọlọ́gbẹ́ ńlá. Ọmọ ẹ farabalẹ̀.
àríwọ̀ òbísàlejò.
Ọlọ́gbẹ́ ńlá.
Àrídìíre gabo.
èmi tí náà ti mọ̀ ilé ọlọ́gbẹ́ ńlá, ọlọ́gbẹ́ ńlá àrídìíre gun abo.
Gabo.
Tí bá ìdí burúkú ẹ̀ fi ń gun abo ti.
Irọ́ o.
Ìdíire ni.
Ìdíire ni o, àríwọ̀ òbísàlejò. Ẹni tó bùrìnbùrìn tó kọrẹ ẹ̀ ńlá ẹ̀fà tó kọrẹ ẹ̀ ńlá fà yìí yóò pẹ́ mo ti rí ìjẹ́ ara mi.
So ẹ dúró, sọ ọmọlé ọlọ́gbẹ́ ńlá lẹ́yìn náà?
Ọmọ ọlọ́gbẹ́ ńlá ni.
Ó, ọmọ ọlọ́gbẹ́ ńlá ni.
Bẹ́ẹ̀ni.
So ọmọ ọlọ́gbẹ́ ńlá náà ní kábíyèsí Ọ̀jájá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà rí kíní lórí social media, wọ́n mọ̀ pa ti délé àwọn.
Ẹ̀hẹ̀n, wọ́n á mọ̀.
Wọ́n mọ̀ pa ti délé wọn. Ah, ilé wa rèé, ìlú wa rèé. A jẹ́ pé àjọṣepọ̀ wà láàrin Òkèigbó àti Ilé Ifẹ̀.
Ifẹ̀ láti sàn wá. Ifẹ̀ lòkègbó ti sàn wá. Ifẹ̀ ni orírun wa. Ifẹ̀ lórírun wa.
Ok, Èdè Ifẹ̀ náà lẹ́ ń sọ lẹ́nu.
Ifẹ̀ lórírun wa. Àti ọlọ́gbẹ́ ńlá Ifẹ̀ àti Fẹ̀tẹ̀dó àti Òkèigbó, ìkan ni wá.
Ọlọ́gbẹ́láwọ̀ náà, ilé ọlọ́gbẹ́láwọ̀ náà ní Ìfẹ́tẹ̀dó.
Ó wà ní Fẹ̀tẹ̀dó. Ó wà náà nífẹ̀ẹ́ nílé agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀.
Mọ́mọ́, ok, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, ilé agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀.
Wò nílé agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀.
Ayé ilé wa rèé, ìlú wa rèé o, inú mi dùn. So a jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ omi ló wà nílùú Òkèigbó.